Báyìí train ló ṣẹ̀ dé yẹn báyìí o. Àbí táwọn kan ti ń tún un ṣe tẹ́yìn ń kówó sápò. Underground làwà yẹ wèrò bó ṣe pọ̀. Ẹ wèrò. Èrò ló dé yẹ wò, ẹ wèrò. Ẹ wèrò ń gbogbo ẹ̀yìn báyìí ṣe rí. À ń wọnú train lọ báyìí nìyẹn o. À ń wọnú train underground làwà báyìí. A ti wà nínú train báyìí. Train làwà nínú ẹ̀ yìí. Ẹ rí gbogbo ẹ̀ ló ń wọlé yìí. Wọ́n sì ń wọlé yìí, ẹ rí. Ló ń rush wọlé, ẹ rí báyẹn ń rush wọlé. Yà á ti dé ibi táwa ń lọ báyìí. Station kálukú tó bá ti dé ibi tó ń lọ, kó o bọ́lẹ̀ ni. A ti bọ́lẹ̀ báyìí. Ẹ wo Áfríkà, ẹ lajú, ẹ lajú. Ẹ̀yin ká mọ̀ sọ pé Lagos ẹnìkan tún ṣe, òun ló ṣe kinní kan. Tí ò bá ti sírú gbogbo eléyìí ní Lagos, ẹ ẹ̀ tí ì ṣe nǹkan kan. Lagos jẹ́ kó dàbí London ni ládùúrú owó tí wọ́n ń pa nílùú yẹn. Lagos jẹ́ kó jẹ́ London ni. Ẹ̀yin náà wò. Underground náà la ṣe wà báyìí. Mọ́tò wà lórí wa tó ń àwọn mọ́tò ń lọ lórí wọn wà báyìí o. Building rẹ̀ tún wà lórí wa. Òun là ń jáde lọ, à ń jáde lọ lẹ́yọ kọ̀ọ̀kan nìyẹn. Ní kálukú ń lọ. Ó nìyẹn. Escalator ló tún gbé wa lọ yìí. Ẹ rí. Ẹ rí báyìí. A ti dókè báyìí. Ní kálukú á bọ́ta. A máa tag wallet wa. Ẹ rí mo ṣe gbé sí báyẹn, ó ṣí ni. Tó bá ti ṣí báyẹn, ó ń jáde lọ nìyẹn. Bá dẹ̀ ṣe jáde báyìí, àwọn míì tún ń lọ sí another station tí wọ́n tún ń lọ báyẹn. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, underground náà la ṣe wà báyìí o. Àwọn tó fẹ́ lọ sí another train wọ́n ti lọ. Èmi gbanú mall báyìí. Inú mall ni mo fẹ́ gbà jáde. Ẹ wo mall nìyí o. Underground mall leléyìí. A sì ń lọ sí second, ẹ rí. Òun nìyí, second la tún bọ́ sí yìí báyìí sìn. Underground náà la ṣì wà báyìí. Ní gbogbo bí yìí báyìí, underground. Òun ló lọ báyìí. Ẹ rí ṣọ́ọ̀bù nìyẹn ló lọ báyìí, ló lọ báyìí. A ṣẹ̀ wá ń lọ sí ground floor báyìí. A tún máa gun another step. Ground floor la fẹ́ bọ́ sí báyìí. Là ń gùn lọ yìí. Ground floor la gùn kẹtàn yìí. Ẹ rí. Òun nìyẹn. High square. Ẹ rí wọ́n ṣe fún everybody, tourist, everybody àti ọmọ nílùú. Mọ́mọ́ ẹ wá, kó wá ya fọ́tò. Bó ṣe wà yẹn ẹ rí. Ẹ ya fọ́tò ń bẹ̀, kó dẹ̀ ṣáyé ẹ̀. Gbogbo eléyìí ló yẹ kí ẹ ṣe. Àwọn àjòjì á wá. Ẹ rí everybody. Àwọn náà ń ya fọ́tò yẹn, wọ́n ń ṣe bó ṣe wù wọ́n. Ẹ rí artificial fire light yẹn nìyẹn. Ẹ rí báyẹn sìn. Bicycle nìyẹn, ọmọ kékeré á wà lórí bicycle yẹn. Àwọn ìyá ẹ̀, ẹni toy ló wà ní bicycle ẹlẹ́ẹ̀kejì. Wọ́n jọ wà lẹ́gbàá ara wọn, á dẹ̀ jọ yà wọ́n fọ́tò. Ẹ rí. Ó yẹ jẹ́ nìyẹn. Ẹ tún ìlú yín ṣe. Áfríkà, ẹ mọ́ sùn, ẹ ti sùn jù. Kẹ̀kan kó sápò lẹ́ mọ̀. Kẹ̀kan kó sápò lẹ́ mọ̀. Ẹ mọ̀ yó lórí burúkú ẹ̀dá. Ẹ mọ̀ ya kó ti létà. Gbogbo owó lẹ lọ fi ra ilé abroad. Gbogbo ilé bí ìyá mọ̀. Mẹ́ni yín ló nílé ń bí yìí. Ẹ tún ìlú yín ṣe, ẹ jẹ́ àwọn ọmọ ìlú yín ó gbádùn. Ẹ ṣé gan. Bye.